Grandma! Yé. Oh my, I got something for you. Okay, you know what? Let me read it to you. Oh yeah, mi gbọ́ ẹ. It says here, if we don't say yes authentically, we say yes resentfully. And that leads to far more problems than if we'd said no in the first place. Eh, mi dà ka gí ŋẹ́. I know, Grandma, I'm just saying. Mo ti gí ọ fi do bá jí jágá, wò jí jágá. Bó di ají jógo, wò jí jógo. Ṣùgbọ́n wẹ́lẹ̀ ṣàjágá ń jogo. Ọ̀ mi dà yẹ bẹ́ẹ̀. No, not really. Kí yẹ ṣàyẹ ń bẹ̀? The whole bit about the jigsaw. The ayé jíjágá, yeah, that one right there. Ṣé wọ́n fi ọ̀fọ̀ ẹ̀ ń gbà mú ẹ̀ straightforward? What? Ọ̀fọ̀ àká ẹ̀ clumsy náà kọ́. Grandma, I can't. Ṣe wo bẹ́ẹ̀, ṣe wo ṣe wo ṣe kàlòlò. Dàbá mú dùdà tẹ̀ àlàálẹ̀ bá wa ń bẹ́. I cannot believe. Ó ti jó. Ìyá àgbàlagbà bá mú jọ̀mọ́ ètò. Bẹ́ẹ̀ mo gbìyànjú kan fi máa sùn. Grandma, you say something? Ẹ ṣe omi dúró lẹ́tẹ̀. Ló ń jẹ.